Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò máa nídìí. Bákan náà odó tẹ́ fi ń rí wa kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Lórí ọ̀rọ̀ Natasha ni o. Ìyáàfin Rẹ̀mí Tinubu ó ti update, kódà ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Natasha. Ìyẹn nìkan kọ́, àwọn ilé ẹjọ́ gan wọ́n ti fẹnu tẹ́ńbẹ́lẹ́kú Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, nítorí wípé ó ti di woro sí woro, ó ti di ọ̀dẹ̀dẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀. Ṣùgbọ́n náà gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ, mo kí yín o, mo kí yín nítorí pé ẹ kú ìrọ́jú. Òwe Yorùbá tó sọ pé lálá tó rókè ilẹ̀ ló ń bọ̀, ó dàbí pé lálá oúnjẹ Nàìjíríà tó rókè wọ́n ti já àsọfẹ́ wálẹ̀ o, ó ti wá sílẹ̀. Lálá oúnjẹ bí ìrẹsì, bí ẹ̀wà, bí gàrí, bí láfún, gbogbo rẹ̀ pátápátá ló ti padà fún wọn. Wọ́n ti fún àwọn ẹbọra ní ohun tó ń jẹ́ kó fi máa bínú tí owó náà fi ń high. 40% ni ó ti já wálẹ̀ lórí oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Ǹjẹ́ ó ti dọ́dọ̀ yín? Ẹ jọ̀ọ́, ìbéèrè ni pé ṣé ó ti lọlẹ̀ lọ́dọ̀ tiyín? Nítorí ẹ ti mọ̀rọ̀ lálá Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ bá wa confirm ṣé ó ti wálẹ̀ lóòótọ́. Nítorí wípé ṣé ẹ rí, tó bá ti dórí ọ̀rọ̀ àwẹ̀, tó ti dórí ọ̀rọ̀ Ramadan, ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí n tá a dáyé bá ni pé nǹkan máa ń sáré, ó máa ń gbéra díẹ̀. Ṣùgbọ́n ó dà pé Ramadan tọ̀tẹ̀ yìí, ó dà pé ó fẹ́ yàtọ̀ o. Kò tiẹ̀ ṣe pé ó dà pé Ramadan tọ̀tẹ̀ yìí tiẹ̀ yàtọ̀, nítorí pé lọ́tẹ̀ yìí, Ramadan gan wá easily láì dára ẹ̀ láàmú, láì dára ẹ̀ láàmú, nítorí àti ẹ̀gbọ́n wa ìwo gọbọ́. Tinubu no be your mate, Tinubu no be your mate. Ó ti humble everybody débi pé Ramadan gan ti humble. Àbí ká sọ pé case Nàìjíríà le lọ́tẹ̀ yìí, torí ìṣọwọ́ bí àwọn àwẹ̀ méjèèjì bá ṣe bára wọn, ó dàbí pé Ọlọ́run fire must break through. Ó dà pé wọ́n fẹ́ break through, wọ́n fẹ́ break problem, àbí ká pè ní power must change hand, torí ó dàbí pé àwẹ̀ méjèèjì ó ti ṣùgbọ́n ìyàlẹ́nu sì ni pé dọ́là sì ń lu náírà o. Ẹ bá mi solve maths yẹn o, dọ́là sì ń lu náírà o. Báwo ló ṣe wá jẹ́ wípé oúnjẹ ti wálẹ̀? Well, that's Nigeria for you. Ẹ má dẹ̀ gbàgbé, a dẹ̀ lè sọ bóyá fúngbà díẹ̀ ni o. Ẹ wá gbó gbàgbós gbídìdì lọ́wọ́ Very Dark Man ni o. Very Dark Man tí gbogbo wa mọ̀ sí customer dáadáa fún ẹ̀wò àǹtí Bobrisky o. Bẹ́ẹ̀ ni ó tún ti rí sí bọ̀dá wa, ìyẹn ọ̀gbẹ́ni bọ̀dá Ṣèyí Tinubu. Ọ̀rọ̀ ni Very Dark Man sọ yìí. Ó ti pe Ṣèyí Tinubu níjà o. Bẹ́ẹ̀ ni, torí pé ó pè níjà ni, ó pè níjà, ó challenge ẹ̀, ó jẹ́ kó yẹ pé wá ń bí sórí ọ̀dọ́ ni ẹ́, o gbọ́dọ̀ ní ìwúlò fún wa lórílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ ni ẹ́, ká tiẹ̀ gbà ká gbà wípé bàbá rẹ ti dàgbà, ṣùgbọ́n ohun tó bá wí fún bàbá ni bàbá mọ̀. Ṣùgbọ́n wọn tó sì jọ́dọ̀, ó sì léegun olókun àti lọ sí ìlọsọ̀hún, olókun àti sáré. Ó jẹ́ kó yẹ pé ó gbọ́dọ̀ ní ìwúlò tó máa ṣe fún wa lórílẹ̀ èdè wa yìí. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Very Dark Man fẹ̀kọ̀ sí ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó fọ̀rọ̀ ránṣẹ́ sí Ṣèyí Tinubu. Ó jẹ́ kó yé Ṣèyí Tinubu pé ọpọlọ ìgbani ni bàbá rẹ̀ fi ń darí ìlú o, ṣe pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ tóun jẹ́, kó lo làákàyè àtọgbọ́n orí ẹ̀ láti fi lè tó dáadáa, kó dẹ̀ jẹ́ kí gbogbo wọn àǹfààní àlùmọ́nì àǹfààní tí ń bẹ́lẹ̀ yìí náà kí ó lè tó ọ lọ́wọ́. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé àyín ìkan náà ní gbogbo ẹ̀, àbí? Ó tún jẹ́ kó yé Ṣèyí Tinubu pé wá ń bí lo àǹfààní pé o jọ̀dọ̀, jẹ́ kí wọ́n rí pa ọ̀dọ́. Ṣùgbọ́n ṣe é ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kíní tá à ń wí oyè ìdílé ni, àṣẹ kí lọmọ fẹ́ pa tí kì bá ṣe pé bàbá ló fún láṣẹ. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, a sọ pé àjẹ́ kínní mọ́, ẹ̀ ń sọ pé ẹran wà ń bẹ, ẹran díẹ̀ bẹ́ẹ̀ ń bẹ, a ní ẹ sọ kínní nù.
Tó túmọ̀ sí pé a ò ṣe mọ́, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn nìkan kọ́ ṣe rí ọ̀rọ̀ àwọn àáfàá yìí, ọ̀rọ̀ àwọn àáfàá yìí, ká má sọ pé ó tó nǹkan tí èèyàn ń gbájúmọ́. Bẹ́ẹ̀ ni, ó tó nǹkan tá a gbọ́dọ̀ gbájúmọ́ o, nítorí another one tún leléyìí o. Ẹ wá wo bá arábìnrin yìí ṣe ń búgbe tó ń sọ̀rọ̀ nínú tójú ẹ ti rí lọ́dọ̀ àwọn àáfàá. Ṣùgbọ́n ẹ má bínú o, ẹ̀yin òbí ló ṣe jẹ́ pé bí ẹ̀yin àtàfà àti pásítọ̀ àti babaláwo ṣá, ẹ̀yin yìí nìkan ṣáá. Ẹ dúró, ẹ láì kíkẹ́ máa tójú bọ̀lé o. Sọ́rí ẹ̀yin ìyá wa, mi ò bú yín o, mi ò bú yín o. Ṣùgbọ́n ṣe jẹ́ pé ẹ̀yin nìkan ṣáá, ẹni bá ń wà wá kú wa, ìgbékúgbé náà lọ́ máa gbélé lọ́wọ́, ìgbékúgbé lọ́ máa gbélé lọ́wọ́. Òun lọ̀rọ̀ arábìnrin. Ẹ wo dídí obìnrin, ẹ̀yin náà máa gbọ́, kò fọ́nì rárá rárá. Ẹ̀yin èèyàn mi, ẹ̀jẹ̀ á máa fura, ayé le. Arábìnrin àtọkọ ẹ̀ ní o, ọ̀hún àtọkọ ẹ̀ mà lọ́ mà ní èdè àìyedè tó ní àsọ̀ ìjà tẹ́ àsọ̀ láàrin òun àti ọkọ ẹ̀, ló bá fi ó jì kẹta, ló bá gboko àfáà lọ, àbí kò gboko babaláwo lọ, oko àfáà ló gbà lọ lọ́tẹ̀ yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìgbà tó máa débẹ̀, ṣe làáfáà gbé nǹkan lé lọ́wọ́ ni o, wípé kó lọ́ọ́ mú fún ọkọ ẹ̀ kó fi pa orí nǹkan ọmọkùnrin ẹ̀. Lọ́wọ́ àáfàá ìṣọ́kì, ẹ máa gbọ́ burúkú lẹ́nu àáfàá o. Ṣe bá sọ pé àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ ni kò ṣe bí tẹnu àáfàá. Sẹ́ni tí òun àtọkọ ẹ̀ ń jà tẹ́ ẹ wá fún níṣẹ́ pé kó lọ fi pa orí ọkọ ẹ̀, ẹjọ́ oògùn ló fẹ́, oògùn wo ló fẹ́ lò? Ṣèbí ẹni tọkọ ẹ̀ bọ́ òun àtọkọ ẹ̀ bá jọ rẹ́ ni. Àáfàá bá kúkú wò pé wẹ́ kí lájọ wà fúnra wa fún olùrànlọ́wọ́ náà lọ́lọ́run dá wa. Làáfàá bá fẹ́ ran ìyálọ́jà yìí lọ́wọ́ gẹ́gẹ́ bí aláàánú, àbí aláàánú everybody. Pẹ́rẹ́ làáfàá bá níyẹn wẹ́, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni, pé kó lè ráǹfààní àti ṣe bẹ́ẹ̀ fún ọkọ ẹ̀, kó mú wá, òun á fi bá pa orí nǹkan ọmọkùnrin tòun, òun á fi bá pa orí okó tòun, òun á fi pa orí ọmọkùnrin tòun, wípé àwa nà án lẹ̀fẹ́lẹ́lẹ́, òun á wá kíkiní náà, òun á kì í bọ̀ lára ṣọ́ọ̀kì ó yá. Àfààfà ẹ bá mọ̀ pé bàbá rè, àfà tún fẹ́ yọ́fà. Àfà tún ní tó bá ti lè ná fẹ́lẹ́lẹ́ pé tá a bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, pọ́jọ́ 3 náà fi ṣe, wọ́n á ṣe lọ́jọ́ àkọ́kọ́, òun á lọ lẹ́ẹ̀mejì, go and come. Wọ́n á tún nà lẹ́ẹ̀lẹ́jọ́ kejì náà, á tún wá gba tàfà náà lẹ́ẹ̀kejì, á tún nà lẹ̀, àfà tún lọ go and come. Wọ́n á tún ṣe bẹ́ẹ̀. Àfà ní táwọn bá máa ṣe bẹ́ẹ̀ fòdìdí ọjọ́ 3, ìfẹ́ yẹn á kọ̀ padà sọ́dọ̀ ọkọ ẹ̀ ní direct ìdán. Ẹ̀yin àfà àlọ́rọ̀ yìí gba èpè. Ṣé ìwèrè tẹ́ fẹ́ lo sàríà lọ́dọ̀ rẹ̀? Àní sàríà lọ́dọ̀ wa padà pa gbogbo yìí. Ẹ wọ ẹ̀yà bàbá mi, ẹ bá mi like ẹ bá mi bò kó lọ fà, ẹ subscribe. Ṣẹ́rí tá a fi gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa, ṣẹ́rí ní tá a fi gbọ́dọ̀ gbára wa, nítorí wípé gàràgàrà tó tẹ̀ wá ti pọ̀ jù. Ẹ like, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation ni o la fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.